Ibẹ̀ ni májẹ̀mú Ọlọ́run wà fún mi. Gbọ̀ngàn ṣe ibẹ̀ ní mo gbé. Ibẹ̀ ni májẹ̀mú Ọlọ́run wà fún mi. Gbọ̀ngàn àṣeyọrí ibẹ̀ ní mo gbé. Ibẹ̀ làlùyọ wà fún mi o. Gbọ̀ngàn ṣe rere, gbọ̀ngàn àánú, ẹ lọ máa gbé bẹ̀. Mo ní ọ lọ máa gbé bẹ̀. Sọmọ Ọlọ́run sọ pé bẹ̀ ní mo gbé. Àní lé mi jáde kúrò ń bẹ̀ mọ́. Lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run, àti béèrè àti tọrọ, gbogbo ọkàn tó wà níbí, mo fẹ́ kí ẹ ṣí ilẹ̀kùn fún wọn. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan jìyà bí ẹrú, wọ́n ń ṣiṣẹ́ rí, wọ́n ń jẹ̀jẹ̀ lírí. Ọmọ ẹlẹ́ran ni wọ́n, egungun náà ń jẹ. Ẹ wo àwọn ọmọ aláṣọ bí wọ́n ṣe ń wà kíṣà. Ẹ wo àwọn ọmọ olóúnjẹ bí wọ́n ṣe ń yan gàrí mu. Ọlọ́run o, gbogbo ilẹ̀kùn tí wọ́n tì mọ́ ire àti ayọ̀ yìí, Olúwa ṣí lórúkọ Jésù. Ìwọ ló gbà mí onígbèsè ọjọ́ sí, gbogbo ọkàn tó jẹ́ gbèsè tó wà ń bì, Ọlọ́run tí máa ń bá ní san, Ọlọ́run tí máa ń bá ní yanjú ẹ̀, Ọlọ́run tí máa ń sọ ní di lọ́pọ̀lọpọ̀, ọ̀yà dá sọ́rọ̀ wọn lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá connection ní gbogbo àgbáyé ni, connection káàkiri gbogbo àgbáyé tẹ̀ ń wá tẹ̀ rí lónìí, áńgẹ́lì tí máa ń fọ owó olóore sọ́wọ́ ẹni, ó yẹ sọ̀kalẹ̀. Mo ní ẹ sọ̀kalẹ̀. Ìránṣẹ́ ni ẹ sọ̀kalẹ̀. Ẹ wá fọ owó àwọn èèyàn sọ́dọ̀ olóore wọn. Ẹ fọ olóore wọn sọ́wọ́ wọn. Bàbá, ṣe bẹ́ẹ̀. Tàbá rí ẹnikẹ́ni tí ìtìjú lé kiri, n tó ń dójú tì ẹ́ yẹn, kó o tó kù mí, kó dá yẹyẹ lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́ mi, iṣẹ́ yóò tó ń jẹ lónìí, mo pa á láṣẹ, mo gbé orí yín sókè. Ọ̀yà orí yín, Olúwa gbé sókè. Aláàánú kan, olóore kan ṣoṣo tó fi ní olóore tó pọ̀. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ọ̀yà kọ̀nẹ́ẹ̀tì àwọn èèyàn mọ́ lórúkọ Jésù. Iṣẹ́ tá a máa ń gbà tọrọ èèyàn ó dòkìkí, iṣẹ́ táwọn kan ti ṣe parí, wọ́n gbé wá bá ọ̀pọ̀ ọkọ̀ jẹ́. Ẹ̀yìn áńgẹ́lì tẹ́ máa ń ṣerú iṣẹ́ yìí, ọ̀yà ẹ lọ bọ̀rọ̀ àwọn èèyàn rò. Àfẹ́ kó sì ọwọ́ láàrin wa mọ́, àfẹ́ káwà lójú kan mọ́. Bàbá, ẹ gbé àwọn èèyàn lórí sókè. Mo gbàdúrà agbára ìtayọ Dáfídì tayọ, adẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀dùn ní kó bà lẹ́nì kọ̀ọ̀kan yín, kó bà láwọn ọmọ yín, kó bà lọ́kọ rẹ, kó bà láya rẹ, kó bà láláàánú rẹ, kó bà lọ́rẹ̀ rẹ, kó bà léwọ́ fúnra lórúkọ Jésù. Ọlọ́run o, ẹ sọ̀kalẹ̀ lónìí. Ohun tẹ́ ẹ lẹ́ṣẹ̀, ẹ lẹ́fẹ́ gbé àwọn èèyàn dìde, ọyá àsìkò ti tó. Ọyá lọ da ìgbé dìde lùwọ́ lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ dìde rí, ẹ dìde. Ẹ̀yin tẹ́ ẹ dìde tẹ́ ẹ ṣubú, ẹ yẹ tún padà dìde. Ẹ̀yin.
Nígbà tí ìṣubú ẹyẹ máa tún dìde lọ. Bàbá ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó yàgàn rere lónìí, ó yẹ lóyún rere. Àmì ẹ kéré, ẹ lóyún rere. Ẹ lọ bí ọmọ rere. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Májẹ̀mú ti pọ̀ jù. Wọ́n ti sọ májẹ̀mú, májẹ̀mú, májẹ̀mú. Àwọn asọ́dẹ̀wọ̀ mọ́ lọ́wọ́. Lónìí, mo tú gbogbo májẹ̀mú rere lẹ̀ fún ọ. Tán sọ́dẹ̀wọ̀. Ọ̀yá lọ máa rí májẹ̀mú lò. Àsọtẹ́lẹ̀ ọjọ́ tó ti pẹ́ tí ò wá símúṣẹ fún rere. Ọ̀yá máa gbà lórúkọ Jésù. Ikú ò ní pa yín. Àrùn ò ní ṣe yín. Wọn ò ní jí sínú o. Wọn ò ní dẹ́nikẹ́ni rú o. Ọlọ́run tó dá orí òkè yìí lẹ̀, òkè Ìràpadà, Sẹ̀lẹ́gọ́sùn, ó gbé wa dìde nú ẹrọ̀fọ̀ ni. Olúwa, mo gbàdúrà, gbogbo ọkàn tó sì wà nú ẹrọ̀fọ̀ nínú ìjọ yìí, nínú àwọn tó wà níbí, ẹ gbé wọn dìde. Adùn, adùn, adùn dùn lẹ́nu, ìkorò ọ̀dà lẹ́nu. Ọ̀yá, mo bá yín wẹ̀ yín ẹ̀mí ìkorò. Ẹ jáde lórúkọ Jésù. Ẹ máa jádùn, ẹ máa mú adùn, ẹ máa fadùn sebẹ̀, ẹ máa fadùn sàn, ẹ máa fadùn jẹun. Adùn ọmọ tẹ̀lé kiri, ẹ máa ládùn sẹ́. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀. Ojú òní tì gbogbo alájọ láyọ̀. Ẹ̀rí àkọ́kọ́ ní oṣù kẹrin, first Friday bèlè, ìwọ ló kọ́kọ́ jẹ́rìí lórúkọ Jésù. Mo ní wọ́n ló kọ́kọ́ jẹ́rìí lórúkọ Jésù. Gbogbo àwọn tọrọ wọn ò yé wọn mọ́, àwọn ọmọ mẹ́gbẹ̀gbà, Ọlọ́run tí máa ń tu nínú, tí máa ń tọ́ ní sọ́nà, ó yẹ dá sọ́rọ̀ wọn. Mo súre fún inú oṣù yìí, gbogbo ilẹ̀ jà náà, gbogbo ilẹ̀ Ọlọ́run ó dìde fún ọ, gbogbo yín lọ́lọ́run ó kọ̀nẹ́ẹ̀tì. Kò sí kánú yín tí ó ràgó ní oṣù yìí, kò sí kánú yín tó tọrọ jẹ ní oṣù yìí, kò sí kánú yín tí ó dùn gbèsè ní oṣù yìí, kò sí kánú tí ó rà lákòbá ní oṣù yìí. Gbogbo yín pátá, Ọlọ́run ó ṣẹ́gun fún yín. Ọlọ́run, mo gbàdúrà fún ìjọ yìí, ọwọ́ ìgbésókè, ọwọ́ àánú, ọwọ́ ìgbésókè, ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ ìgbésókè, ọwọ́ ìbùkún, ó yá sọ̀kalẹ̀ sí ìjọ yìí. Bó o ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ó yá máa ṣiṣẹ́ rẹ lọ, máa ṣiṣẹ́ rẹ lọ lórí gbogbo ọmọ wa. Wọ́n wà bí wọn ò sí bí, máa ṣiṣẹ́ rẹ lọ, máa ṣiṣẹ́ rẹ lọ lórí aya wọn, máa ṣiṣẹ́ rẹ lọ lórí ọkọ, máa ṣiṣẹ́ rẹ lọ lórí ìpè àti sẹ́yàṣẹ́, máa ṣiṣẹ́ rẹ lọ. Ara ò ní ní wá, àní nínira. Ògo ni forúkọ Ọlọ́run wa, torí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Jókòó. Àwọn nǹkan mẹ́ta ni ìṣòro ọmọ dálé lórí. Ìkíní, a máa gbàdúrà, a máa gbàdúrà. Ìkejì, a máa kọrin. Táwọn tó bá ń kọrin, má lọ fẹ̀yìn tì, má lọ fẹ̀yìn tì lójú wíńdò, má fẹ̀yìn tì. Ìkejì, má máa ṣeré orí ìtàgé kiri. A ti gbàdúrà báyìí, a kọrin. Lẹ́yìn orin, a wà mú nǹkan ẹ̀mí wọlé, because a fẹ́ padà sígbà ni gbogbo ìṣòro kọ̀ọ̀kan. Má gbàgbé Pé Tuesday tí ń bọ̀ náà, kí lálá máa sí Tuesday tí ń bọ̀? Hàn? Gbogbo àwọn nǹkan yìí ó nítumọ̀. Jẹ́ ká wo ntí wèé máa wí kí a tó lọ nínú orin. Psalm 123. Orin Dáfídì 123. Psalm 123. Ẹsẹ̀ kìíní. Ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbé inú ọ̀run. Ó sì ta ló gbójú ẹ sókè sí? Ó sọ̀rọ̀. Ìwọ ni mo gbé ojú mi sókè sí, ìwọ tí ń gbénú ọ̀run. Má gbójú ẹ sókè sí èèyàn, gbójú ẹ sókè sọ́lọ́run kó lè rìn èèyàn wá tí ó ràn ọ́ lọ́wọ́. Kì í ṣe gbogbo àwọn tí wọ́n lówó lórílẹ̀‐èdè yìí ni ẹbí wọn ràánú gbà. Tó o bá ń wojú èèyàn, èèyàn máa ń ṣẹ̀sín. Bọ̀tẹ́ tọ́lọ́ ń bá rán sí ọ, wọn ò lè takò. Torọ́ lọ́rùn, wọn ò lè lé padà. Torọ́ lọ́rùn. Àwa èèyàn máa ń sábà gbójú wa lé iṣẹ́ tá à ń ṣe. A máa ń gbójú wa lé owó tí ń wọlé. A máa ń gbójú wa lé àwọn nǹkan tí ò tó nǹkan. Gbé ojú rẹ sókè síta ní Ọlọ́run. Kì í ṣe pé ọkàn wo ọ̀run lásán báyìí, ó fi gbàgbọ́ wo ọ̀run, ìgbàgbọ́ pé Olúwa ṣe mí lóore. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìgbàgbọ́ mo fi ń gbáyé o. Difficult máa ń wà dáadáa, ìdádúró máa ń wà, but mo nígbàgbọ́ pé ẹni tí ó dá mi dúró yọ yà lọ sí ni. Ìwọ ńkọ́? Ọ̀tá máa ń gbógun, ìgbàgbọ́ rẹ̀ bó ṣe wá sí lágbára tó ló ṣe borí ọ̀tá. Èṣù máa ń gbógun, èèyàn máa ń gbógun. Challenges inú ilé gan máa ń gbógun tìyàn. Ọmọ fẹ́ sanwó school, kò sówó. School tó ọmọ mi kọ́kọ́ lọ, bí à ń tán lọ sí kẹta tó dáa, máa ń pààrọ̀ school wọn sọmọ ààrò owó san. Tẹ bá jẹ owó táàmù kan, ẹ̀ tún mú lọ bò mí. Ayédè dáńgbà náà bọ̀tí bí wọ́n lọ last, táwọn ẹ̀gbọ́n wọn ti jáde, a máa ń jẹ wọ́n lówó wọnú oṣù tó tẹ̀lé owó táàmù tí ń bọ̀ lásán. Tá a bá wá san táàmù tó ń bọ̀ yẹn, ìgbà tó wá pẹ́ tọ́lọ́ wá yí nǹkan padà díẹ̀, àwa ń sanwó lẹ̀. But ipò tó wà kọ́ ní izu. Báwo ló ṣe ń gbàdúrà? Báwo ló ṣe ń yin Ọlọ́run? Àwọn nǹkan ẹ̀mí, but because spiritual n ti ń darí ayé nu. Ká tó mú ẹnìkan lójú ayé, wọ́n ti mú lójú oorun, wọ́n ti mú nú ẹ̀mí. Ká tó bá sẹ́nìkan jẹ́ lójú ayé, wọ́n ti capture lójú nínú ẹ̀mí. N ti ń ṣe lójú ayé àti inú ẹ̀mí náà ti ń darí ẹ̀. Tọ́wọ́n bàbá kéèyàn ò jí, wọ́n ti mú nú ẹ̀mí. Orí rẹ̀ ò ní gbàbọ̀dè. Orí ọmọ rẹ̀ ò ní gbàbọ̀dè. Wọn ò ní fọkọ rẹ bú ọ. Ọkọ rẹ̀ ò ní kú o. Wọ́n ní ẹ wọ́n ló lọ pa àwọn ẹ̀gbọ́n tí tẹ́ẹ̀kì tí ẹ̀jọ́ súnmọ́ra for long, wọ́n wá sí yẹ̀yẹ́ ni. Ẹ̀ wọ́n ní brother and sister ni wọn àtìyàwó ẹ̀jọ́ ń ṣe àkú màrin wọn. Báwo lẹ fẹ́ máa ní tá a bá ti so tọkọtìyàwó papọ̀, kẹ́nikẹ́ni ọ́ wọ́n ti di méjì, wọn ẹ̀sìn mẹ́ta mọ́. Nítorí fi máa ń jèrè ọ̀rọ̀ lára èèyàn. Kò ní ṣẹlẹ̀ sílé yín. Ta ló gbójú rẹ sókè sí? Ọlọ́run wà rín èèyàn sí ọ.
Ẹni tọ́lọ́run bá rán sí yàn kò lè lọ o. Bí ò lówó yóò ní. Mo kàn rò pé January jẹ́ kí n lọ ṣàánú lórí àwọn mo ti ń ṣe program. Níbi àti ń plan àánú ṣíṣe yẹn, ìdàrúdàpọ̀ kọ́kọ́ wà. But later, mo pinnu pé mo fẹ́ ṣe because èmi fúnra mi ní challenges. Challenges mo dẹ̀ ní pé kì í ṣe pé owó yẹn pọ̀ tó bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ ṣàánú. Mo dẹ̀ plan pé àánú tí mo ṣe, tí mo fẹ́ lọ ṣe ní January yẹn, èmi náà fẹ́ wá ojú Ọlọ́run ní January ni. Mo wá pinnu pé mo ṣàánú 1 1M. Ntọ́kọ́ wá sọ́kàn mi ni pé tí gbogbo ọmọ ìjọ mi lè bí ọ̀pá. Ìkejì ni pé kí làwọn èèyàn sọ tí wọ́n ní máa sọ pé ṣé mò ń ṣàánú ọmọ ìjọ mi. Ó wá mọ tí Ọlọ́run wá sọ. Ó ní tó ń bá rán ọ sí wọn ni wàá ṣe. Ẹni tó ń rán ọ sí ni ọ lọ sí fún. Ẹ ti rọ́ Ọlọ́run. And then ìdá kan àwọn ọmọ ìjọ tó máa ń dódò àánú olùṣọ́ àgùntàn. Wọ́n ṣe mistake ni o. Olùṣọ́ àgùntàn lọ́yọ́ máa dódò àánú ọmọ ìjọ. Mo sá rúra mi sókè. Mo lọ. Mo ṣe ọ̀sẹ̀ àkọ́kọ́. Nígbà mo ṣe, mo tún lọ, mo ṣe ẹlẹ́ẹ̀kejì. Níbi mo tí mo fẹ́ fà jáde rèé o. Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ ṣe, kémi ọkàn ṣàánú kí n fi ní tí mo fẹ́ fi lẹ̀lẹ̀ kí n dẹ̀ mọ́ bá tèmi lọ. Ọlọ́run bá nínú ọkọ̀ lẹ́fẹ̀ẹ́ nìyí o. Ah, ṣé ẹ mọ̀ pé mo mọ̀ pé àpò mi ṣe rí? Mo lé mi tó yẹ pé lè tí mo máa ń filẹ̀ ń bí gan, mo ń gbìyànjú ni. Ah, because tẹ bá fẹ́ kọ́ ẹni lẹ́sìn, ẹ sì ní bí 20 million lọ́tọ́ bá wà òkè, tàbí 25 million or 30 million. But ṣé o mọ tí mo ń ṣẹlẹ̀? Èmi ìyàwó mi mọ̀ bó ṣe ń lọ pé kò sí nǹkan. But nígbà mo ti lọ sọ́ńbẹ̀, Ọlọ́run bá ń ṣe náà ni. And then mo wá kọ́lé yẹn fún 25 days. Ìgbà tí mo parí ẹ̀, but nǹkan lé gbogbo ẹ̀ dàrú. Wá máa wò ó, ó sì jẹ́ pé nìyẹn lọ́lọ́ ni kì í ṣe láàánú. Ìbéèrè ni pé mi ò lówó tí mo lè fi ṣe foundation nígbà tí mo promise ẹ. Ẹ ti rí i. Because tẹ bá wò ó, nínú program yẹn mo ní oṣù 6 ni màá ṣe. Because èmi gan ní tèmi gan tí mo ràn án lọ́wọ́. Èmi yẹn wá bá mi pé ṣé bó ti kọ́lé oṣù 2 rí àtọ̀sẹ̀ 2. Two two bedroom flat méjì lọ́dẹ̀ kọ́. Ilé yìí ò lè kọ́. Ìgbàgbọ́ ni. Níjọ́ ọmọ ń sọ kò sówó. Ah, mo sọ tán kí nǹkan fẹ́ ní yẹn lẹ̀ kí mo bá tèmi lọ lówù mí. Ẹ mọ̀ mo ti nílẹ̀ yẹn lẹ̀ kí nǹkan fún kí mo sẹ̀ rà. Mo wá ní Ọlọ́run ọ̀dọ̀wọ́ rẹ o. So wá rí bó ṣe gbógun tó, mo rí yanjú. Mo kún, mo ṣe gbógun tó yẹ kí n ṣe ń bẹ̀. Gba mo ṣe tán, ọjọ́ tí mo deliver rẹ̀ wá jẹ́ on 25 days mo bẹ̀rẹ̀ lábẹ̀rẹ̀ foundation àdẹ̀parí ẹ̀. But tí wọ́n bá rí i, nítorí ọkọ̀ rò ní pé ah ah, dáàdì kan tiẹ̀ lówó tó báyìí. Tẹ́ bá dẹ̀ bí wọ́n sìn wọ́n làwọn ò lówó. Ìgbàgbọ́ ni o. I'm telling you, ìjọ mo sọ̀rọ̀ yẹn lẹ́yìn 1 million tí mo fẹ́ tọrẹ mi ní nǹkan mi lọ́wọ́. Ntí mò ń tẹ́ lásán ni pé tí gbàgbọ́ ọba sí ntá dọ́lé báyìí ò lè rí lo. Àṣeyọrí òun kì í sì láìsí gbàgbọ́. Ìgbà tí mo parí ilé yẹn tán, gbèsè tí mo wá jẹ lódìdí ibi ilé yẹn, mo jẹ gbèsè 1,041,000. Ọ̀rẹ́ mi tí mo lè ra nǹkan lọ́rẹ̀ ni mo jẹ. Bí mo ṣe Deliver ilé tán, Ọlọ́run tó ń bò mí láti mo lọ sanwó ẹ̀. Ẹ ti rí báyìí, ìgbàgbọ́ ni o. Níbi ẹ jókòó sí, ìgbàgbọ́ ni. Ọjọ́ abẹ̀rẹ̀ rẹ̀, n lè sọ pé mo ní 100,000 lọ́wọ́. Ìgbàgbọ́ ni. Gbogbo ohun tí mo máa ń ṣe, ìgbàgbọ́ ni. Ìgbà mo fẹ́ wọlé church, kò ṣòwò. Mo ń ṣe fence, mo tún kọ́ church ọmọ èké. Ìgbàgbọ́ ni. Tẹ́ ẹ̀ bá fi ìgbàgbọ́ ṣe, kẹ́ ẹ máa fi retí nǹkan ńlá, ìwọ́ọ̀kì o. Ìgbàgbọ́ ló fi wòkè, ló fi lè rí. Kíyèsí bí ojú àwọn ìránṣẹ́kùnrin tí máa ń wo ọwọ́ bàbá wọn, àti bí ojú ìránṣẹ́bìnrin tí máa ń wo ọwọ́ ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ojú wa ń wo Olúwa Ọlọ́run wa títí yóò fi ṣe kínní, tí ó fi ṣàánú. Ojú ìgbàgbọ́ pẹ̀lú tó ń lá kọjá ló fi máa wò pé máa bọ̀, máa bọ̀. Wàá dẹ̀ máa encourage ọkọ ẹ, ọkọ rẹ náà máa encourage rẹ. Tension ara ọkùnrin ni máa ń pọ̀ sí jù. Ara ta ni máa ń pọ̀ sí? Ìgbà míì tí àwọn bá tì mí pé kí n lọ bẹ̀rẹ̀ nǹkan, tí n bá ti wá bẹ̀rẹ̀, tí n bá rí pé gbẹ́ ti le, ń wà mọ́ kan lánàá lé. Because sórí bí mo lè wà yìí, àwọn nǹkan kan wà tí mi lè dáwọ́lé torí mi ìfẹ́ nǹkan tí ó stress mi mọ́. Mo ti jẹ́ gbèsè, gbèsè ti stress mi dáadáa. Gbogbo nǹkan tí ó mú pákáleke báyè mi, mi ò fẹ́. But tí madam lè ní à ẹ lọ bẹ̀rẹ̀ mà ní síbọ̀ mà kó wa, tí n bá ti wá rí pé gbogbo ẹ le tán, tí mo rí pé kò fẹ́ rọrùn, ń wà mọ́ kanra. Mo lè lọ dá sùn, mo lè sùn kí n máa wò, mo lè má sọ̀rọ̀. Ntí mò ń tẹ́ aláṣọ ni pé olótì mi kọlu tí mò ń ṣe. Tí n bá wá ṣe tán, àwọn èèyàn ní, "Ah, daddy ṣe kínní." But ìgbàgbọ́ dá fún Ọlọ́run tó lè ṣàánú fún ẹ. Olúwa, ṣàánú fún wa, ṣàánú fún wa, nítorí o kún fún kínní, nítorí mo kún fún ẹ̀gàn púpọ̀. Ọkàn wa kún fún ọ̀pọ̀lọpọ̀ fún kínní? Ẹ̀gàn àwọn oníkínní àti fún ẹ̀gàn àwọn agbéraga. Tẹ́nìkan bá ń lu mọ́tò nulẹ̀ yìí nínú àdúgbò níbi ẹlí tẹ̀ ń gbé, bí sì máa sọwọ́ rẹ̀ bó ṣe máa ń ṣe nù. Wọ́n á rí ọlẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ní, "À, ẹ pẹ̀lẹ́ o, ọ̀rẹ́ dí ọ̀rẹ́ ta sí ọ tẹ́lẹ̀, ọmọ àkọ́kọ́ rí ọ̀bọ rìn." Ìgbà míì àwọn tán pìtì rẹ yẹ, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́dọ̀ ọkọ ẹ̀ ni. Ìwọ ò ní mọ̀. Gbogbo ẹni tí yàrá ń jẹ ni mo ń lẹ́gàn lára kò yé pọ̀tẹ́ gan yẹn méjì ó tì ọ́ síbi tọ́lọ́run ti gàn ọ́. Èèyàn ló ń gàn ọ́, kì í ṣe Ọlọ́run. Tààmú ló ń gàn. Ìgbà tí mo kọ́lé àkọ́kọ́, páànù tí mo lò kù ńgbè bí fẹ́ pa mí kú mọ́nú ilé, ó kù awẹ́ díẹ̀, mo bá rù ú girigirigirigiri. Obìnrin kan ta páànù bíi civil defence yẹn, ibẹ̀ mo ti rà á. Ó wà láwọ̀ tán gbà yẹn, mo rà, mo ṣe rù lọ́ba nu. Mo ní ẹ̀jọ̀ iyekíye iyekíye, mo sì rán létí lẹ́yìn ẹ̀ta yẹn. Mo ní iyekíye ló bá ní à onígbélẹ̀ ni o, òun ọba ń ta ni o. À mo lè fi ń pa mí. Ó ní òun kò sí mọ́ ìfẹ́ ṣe kí n gbélé kó wọn bá ń ta ni o. Mo bá tún ru páànù padà. Ẹ̀gàn ni bọ̀sọ̀ tẹ̀gàn ẹ bá tán, ẹni tó fi ọ ṣàkọ ó sì ń bọ́ àtẹríba fún ọ. Gba mọ́kọ́ dádúgbò yìí, mo máa ń àwọn tán kọ́ wá mi wá pa àwọn ọlọ́kadà ni. Tó o bá ń wá information carrier, àwọn ọlọ́kadà ni. Tó máa ti ń gbèrè lọ́sọ̀ pé wòlíì kan wà mẹ́ẹ̀, ó wà lójú odò mẹ́ẹ̀, ó gbóná o. So àwọn ọlọ́kadà ó wà tọ́kadà lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ilé kan ń bẹ lẹ́yìn kùlé ilé mi bí. Bọ̀bọ́ yìí ò ní, kò ní lufas, kò ní burglary, kò ní nǹkan kan lójú window. Tapoli church wọn bóyá tó fi ṣe sọjú kù ńlọ́lẹ̀ mójú window. Àwọn akó church fún ìgbọ̀n kó èmi dẹ̀ kọ́lé tèmi, mo ṣe fence, èmi náà ń lẹ tiles. Ìgbọ̀n kó kórè wọn kó fún bí wọn kó church wọ táìmù tẹ kọ́sọ̀ mi ti owó ó ti náwó. Ìgbà tí ó lọ sọ tí ó sọ ládùúgbò, Àdúgbò ìkéré ńgbà yẹn, àwọn kan sì wà ládùúgbò ńgbà náà o, wọ́n sì wà ń bẹ̀. Ìgbà tí ó sọ ládùúgbò, ọmọ nǹkan sọ, mo kàn gbọ́ tán kàn ní wọ́n kàn sáré sáré ẹ̀ àkàntì ẹ̀ mọ̀ bóyá ó lè ní wá wá síbí. Èwo ni mo sì ń tàn tó jọ bí sọlọ́kadà ni àfi kìnìún kan kìnìún kan wọn ò lè nà wọ́n wá wá. Èmi tí mo wá forí mi pamọ́ bíi tí mo ti jẹ gbèsè ń gbòòrò tó lọ́n dẹ̀ ṣẹlẹ̀ fún mi bíi tí mo tún jókòó bíi náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ká tó wí àtó fọ̀ bọ́n sì ń la aago kálágo 11 òru nu aago 11 pé gbogbo yín ẹ jáde o, gbogbo yín ẹ jáde o, èmi ò jáde o. Àṣetọ́jú mi náà ṣe ń la aago. Àwọn ọlọ́tẹ̀ tẹríba fún ọ. Ẹ̀gàn tó wà lára mi ni ẹ̀gàn ni ń jáde. Ń bò òdìjọ́ kejì náà bá ní nìyẹn bá lọ sọ pé àwọn tó ń wá mi wá, àwọn náà wá kówó nù léwu. Ó ti lọ sọ fún wọn ni wọ́n bá ń sọ pé ẹ ó lè ẹnìkan kọ́lé ẹgbẹ́ mi. Ẹnìyẹn wá ní téèyàn bá ń wá yàn wá tó bá wá wọlé yín jalè ṣe bẹ́ẹ̀ dẹ̀ mú mọ́lẹ̀ ni. Bó o lè sọ pé ẹnìkan kan à ń pàṣẹ lé lórí ládùúgbò yìí, àṣọ Ọlọ́run sọ mí dọ̀gá wọn. Ó máa ń tán sọ ni wọ́n ní àṣẹ táwọn fẹ́ pa ni pé ẹnìkan kan ò gbọ́dọ̀ wá àdúgbò ìwọ ẹnìkan kan wá mọ́. Mi ì lè gbàgbé evangelist kan gbélẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀tọ̀ church ń lọ, ìyẹn ló wá sọ pé ẹ kó dànù. Ẹni bọ́ọ̀lù lè wọ ẹni bọ́ọ̀lù wá ntẹ́ bá ká mọ́lé yín tó wálé tí wọ́n ń jalè. Àwọn tó ń sọ pé wọ́n ń jalè lé àwọn ìwọ̀n ò ní o. Ojú kan náà ń gbọ́ àjọ wa o. Wọ́n ṣàwò mọ́ mi. Ọdẹ kan sọ mí gbà náà. Ilé tí mo kọ́, ilé àkìsà, ilé o. Ṣé mo tó bá wà láàrin àwọn èèyàn tí wọn ò ju bọ́n ṣe wà lọ, ilé rẹ tí ọ̀dà yẹn ní ọ̀dà jù ní lẹ́yìn. Ó dàbí kó wà ní yàrá kan, yàrá kan náà kọ́ lọ, wọ́n fi páànù gbẹ̀yìn tó ìwọ̀ wá lọ kọ́ tó fi páànù bó tiẹ̀ tán, inú wọn ò ní dùn sí ọ. Ní bá bẹ̀rẹ̀ wàhálà yìí, kò sí tó ń sọ tán o. Wọ́n sàn ṣe gbogbo ẹ̀. And then nígbà tó ọjọ́ kan wà mò ń jáde lọ, èèyàn wa kan ló ń sọ ọmọ ló kọ́ mẹ́ẹ̀. Ṣé ẹ̀ wọ́n dínà mọ́ mi? Mo dẹ̀ lórí rédíò, wọ́n ní gbọ́dọ̀ lọ lókè mi, wọ́n ní ní lọ. Ìyàwó mi wá ní kí n mọ́ sọ̀rọ̀ kí n sádàkẹ́. Àwọn tó ń bá mi ṣe wá lọ bọ́n, ẹni tó wá ń sìnkú mọ́ wá ní kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Because wọ́n ń dìtẹ̀ mi. Wọ́n ní kọ́dé ọmọ sọ mi. Ọdẹ yẹn sàn sọ, mo sàn yí gbogbo ilé ká pé bóyá mo máa ń jáde lóru. Ọmọdé wọn lóṣù 6 mi kọ́lé inú omi, inú odò mọ̀ nǹkan lé sí o. Mo fẹ́ kẹ́ ẹ lò gbàgbọ́ kẹ́ ẹ fi dìde, mo ṣe ń sọ lé fún yín. Kẹ́ ẹ fi dìde ni mo fi gbàdúrà, mo gbàdúrà, mo ní tọ́ lọ́n bá dá mi lóhùn. Ń ṣe ń tọ́ bá yẹ kí n ṣe fàdúgbò yìí. Ibi wọn ti fi ọ̀sẹ̀ sí ọ̀ dára ń bẹ́ẹ̀. Mo ló dára ń bẹ́ẹ̀. Ẹ̀gàn ni ò jẹ́nu ó tọrọ. Ọ wà ní wo ọ̀rọ̀ tó ń sọ, báwo ní í ṣe bọ́? Báwo ní í ṣe ṣe kí ni? Akọ́ chọ́ọ̀chì, ari òpó yìí, ari òpó. Mo wá ń wo páànù, mo wá ń wo páànù. Àwọn kan dẹ̀ ló ń sọ̀rọ̀ mi, aṣọ fún nǹkan gbọ́, ó ti kọ́ ntágbára rẹ̀ ò gbé. Ẹdúró kí la kọ́ yìí, kí lè léyìí? Àtọ́ ẹgbẹ́ ìsìn mo fẹ́ kọ́ chọ́ọ̀chì ni, eléyìí ò ṣe é dàwó ni o. Tí mo bá fẹ́ kọ́ chọ́ọ̀chì sí i, pé ó ti kọ́ ntágbára rẹ̀ ò gbé. Because nígbà náà ṣọ́ọ̀ṣì ọjọ́ wọn lójú ládùúgbò yìí náà, wọ́n sàn rojọ́ mi kiri. Ó rí mọ́sẹ́ rojọ́ mi, èmi ọ̀dàn lóhùn o. Ọmọ tí mò ń ṣe, mo ti jí láfẹ̀mọ́júmọ́. Ń dò lẹ́nu ọ̀nà yìí, màá wá gbàdúrà, màá bọ́ bí, màá gbàdúrà, màá bọ́ bí, màá gbàdúrà, màá bọ́ sí wọ́tà, màá gbàdúrà. Spiritual á fi dá gbọ́ ẹ̀rù. Ọjọ́ tí ìyanu ó dé bá mi, bí mo ṣe ń tàn án ni mò ń rẹ́, ni mò ń sábẹ́stọ́ọ̀sì, ni mò ń kó gíláàsì sí i. Wo ọjọ́ mo fẹ́ sin ọ̀tá mi sá lọ ládùúgbò ni. Kí mo fẹ́ sọ ni pé ẹ̀gàn ni o. Tẹ́gàn bá ń bẹ lára rẹ̀, mọ́ bẹ́ẹ̀ tí ń gbọ̀n ọjà o.
Ẹni tí ń bú ọkọ ẹ má bàjá o. Ẹni tí ń bú ọmọ bàjá tó mọ̀ rò ní pé ẹ̀gàn náà ni yóò sì kú òǹjọ́ kan. Tó bá ti ṣe, ó ti ṣe o. Ó gbọ́ mi, ẹ̀gàn ni. Mo ṣe program lórí rédíò Ayéfẹ́lẹ́ ní Kọ́mọláfẹ́ bá ní mo lè lọ bá Ayéfẹ́lẹ́ tí mo bá fẹ́ ṣe kórè. Èmi ìdí ẹ̀kọ́ já àyè mi o. Èmi náà bá lọ, mo bá kẹsẹ̀ lẹ́sẹ̀. Èmi àti ẹnitá jọ ń sẹ́ngbà náà nígbà débẹ̀ wọ́n bá ní sọfìn ní appointment nǹkan dọ̀tí. Mo ní mo fẹ́ invite ẹ. Mo ní òfin appointment. Mo dẹ̀ ń ṣe program lórí rédíò yẹn. Mo ní mo fẹ́ invite ẹ. Àá ní mi ìlérí. Ah, wọ́n ní mi ìlérí. Ah, mo ní ọwọ́ Ọlọ́run, kí ni mo wá ṣe léyìí sí o? Sọ̀rọ̀ pé tìjú lóye wọ́sẹ̀ kó mẹ́. Ẹni tó dẹ̀ wọ́n wà ní ọ́fíìsì. Ńgbẹ̀gàn kúrò fúnra ẹ̀ ló pè mí. Èmi ò pé o, fúnra ẹ̀ fúnra ìfẹ́ ló pè mí. Tẹ́gbọ̀n bá ń bẹ lára rẹ̀, o ò ní lè jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ìyẹn mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà sínú oṣù yìí. Olúwa, pa ẹ̀gàn rẹ lára mi. Ẹ̀gàn ni mú tìjú wá, ní má ètò wá, ní má ìní wá, ní mú pọ̀jù wá. Ẹ̀gàn ni. Tẹ́gàn bá ń bẹ lára ọkọ èèyàn, wàhálà ni o. Tó bá ń kórìíra ọkọ ẹ díẹ̀díẹ̀, ẹ̀gàn ni. Tó bá ń kórìíra ẹ lẹ́yìn tẹ́ ti bímọ, níbo tó ń lọ? Ẹ forí tì ní. Ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn tó forí tì. Ẹ forí tì ní. Ẹni tí ò bá forí tì ohun àtọkọ ẹ tí ò dẹ̀ gbàdúrà dáadáa, wàhálà ni. Ẹ forí tì. Ẹ encourage ọkọ yín, ẹ rú wọn sókè. Tí wọ́n bá ṣe tí ọ̀dẹ sọ fún wọn, ó lè kọ́kọ́ máa ṣe gángan gángan. Ìgbà mi, ìyàwó mi lè fún mi mọ̀ràn, mo lè mọ́ gbọ́. Kárátà ni mí. Tí n bá wá rí pé ń wà lọ jókòó, mọ̀ pé mọ̀ràn yẹn dáa, màá wá rọ àṣẹ, màá lè rọ, mo lè múṣẹ́. Kì í dẹ́ ṣe gbogbo mọ̀ràn lèmi náà tó lè gbà. Ó dàbí kọ́ ló wọn bá mi sọ̀rọ̀ sí kí ìyàwó wa sọ pé à ọjọ́ ìrònú sí sọmọ pé bó ṣe máa ń dá lé tágbọ́dọ̀ kánú ságbára rẹ̀ ó kéré báyìí, èmi ò ní dáhùn. Ẹ̀gàn ọ̀dà. Kí mo ní ọ̀dà? Tó bá ti ń jójó rẹ̀ lẹ́nìí, àjọ wà mí lẹ́nìí ni èmi kò ní kó wájú yìí. Bọ́ọ̀rùn bá ń kùn mí, àjọ máa yí gbogbo bí ká ni. Tá a bá ti ń kọrin tán báyìí, ń bò la lọ, á yí ṣọ́ọ̀ṣì kiri, á mọ ìkírísì ẹni o ní gbogbo sóòrù. Tó bá yẹ pé méje la lè ṣe lẹ́nìí, sọ́run pa àṣìfẹ́ bẹ̀rẹ̀ ni, á sì méje. Tó bá ti ń bọ̀ 21 ẹlẹ́mìí lọ́mọ aláṣẹ ńgbà tá a bá ṣe sóòrù márùn mẹ́fà méje nu yín, ń wẹ̀ áwò mélòó ni ó kù nu yín? Because mo fẹ́ mọ ìmọ̀nà tí mo rìn ni mo ṣe ń sọ̀tàn mi fún yín. Ayé ijó ni láàmú sọ story tó lọ, èmi ọ̀sọ́ mọ́. Ah, mo mọ̀ good no story o, but mo kàn fẹ́ sọ fún kí ó rí ibi yé yín ni mo ń ṣe léyìí. Gbogbo àwọn yẹn kò sí nínú pass, ó ti di pass pass. Kí lẹ bọ́ ń pè kọ́mọ bá tiẹ̀ lọ. Because story mi ti sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà kan tí n bá débi kan story tí n bá gbọ́n wàásù kan tí mo wàásù sẹ́yìn, máa fìrà mi rẹ́rìn-ín. Story ní ṣá. Ìgbà tí ẹ̀gàn wà lára rẹ̀, kí wàá lọ́mọ sọ story náà ni. And then gbogbo yín pátá, ẹja fọsowọ́pọ̀ ká sin Ọlọ́run, ká sì fi Ọlọ́run, ká dẹ̀ wọ̀ Ọlọ́run. Tá a bá ti ṣe, kò sẹ́ni tí ò ní lówó náà yín. Ìdí tí mo fi padà gbọ́n program mi kalẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ lówó. Ó máa ń dùn mí tí n bá wọnú compound níjọ́ Tuesday, màá bá mọ́tò mẹ́ta. Sunday eléyìí tó ń gbé wá ń gẹ́ Sunday gan ẹ̀ ṣé black ni àbí? Tẹ́ ẹ bá tilẹ̀kùn ẹ̀ bá yóò ṣe gbàgbà, yóò ti yé àní dárúkọ ẹni tó ń lò. Ilẹ̀kùn mo máa ń dá mọ̀ pé tí bá ń bọ̀ lọ́ọ̀kan, ẹ rí i pé ọmọ àì ní mọ́tò gidi ni o. Tó bá gbé lọ́rọ̀ ẹ̀ báyìí, tó bá tilẹ̀kùn wájú ẹ̀ báyìí, yọ sọ̀kalẹ̀ rárá ni. Mo fẹ́ kí gbogbo ẹ̀ change. Ó ń gbàgà yẹn, ó ń sàárín nǹkan gbé wá àbí? Ṣùgbọ́n kì í ṣe irú yẹn la tó ń fẹ́. Ẹ̀yin tẹ́ ń gun mọ́sìn, tẹ́ ń dá mọ́sìn ìjọ, ọdún ìmọ̀tò ọ wọlé o.
Àánú ó ṣe ṣe ẹ̀ lè mọ́. Ẹ múra ṣiṣẹ́ yín, ẹ máa gbàdúrà, ẹ máa kọrin spiritual mẹ́ta tá a mú gbọ́ nù. Tó bá di oṣù tí ń bọ̀, ẹ̀rí ó ti lọ bá bàbá Sàlàkọ́ pé mo lẹ́rìí. Wọ́n bọ̀ kọ́lẹ̀, wọn ò ní kọ́rúkọ ẹ̀. Àmọ́ kẹ̀rí báyìí. Tá a bá ti wá bá a débi ńlá, a wà máa jáde jẹ́rìí. Ó lè ṣe mẹ́ta pé láàfún láàyè mẹ́rin. And then gbogbo yín lẹ́ jẹ́ èèyàn, gbogbo yín lẹ́ jẹ́ èèyàn, gbogbo yín lẹ́ jẹ́ èèyàn. Ìpọ́njú kò dáa, ẹ̀gàn ò dáa. Dìde ká gbàdúrà. A fẹ́ lọ́nù orin nù. Sọ pé àwòrán ẹ̀gàn tán wọ̀ mí, ẹ bá ń ṣe dànù. Nínú orin tá a fẹ́ kọ yìí, àwòrán ẹ̀gàn táyé gbé wọ̀ mí. Wọn á ló dáa tẹ́lẹ̀, wọn á lè yẹ olówó tẹ́lẹ̀, wọn á ní tiẹ̀ ti bá àwọn èèyàn dẹ́ pẹ́ lọ́ fi ṣe yẹ̀yẹ́ èèyàn kì í pẹ́ o. Ẹ wọn á ní ta ni tó ti tilẹ̀kùn mọ́. Òun náà òun náà ọ̀rọ̀ náà lọ́wọ́ tiẹ̀ ni ó máa rí wí. Ẹ wọn á ní ẹjẹ́ àwòdì ẹ̀, wọn á lówó ọdún kan ni. Ẹ ti rí wàhálà bẹ̀. Ẹ wọn á lówó ọdún kan ni. Ìyẹn ni pọ́dún kan péré ló fi ìjà ayé náà ń sọ fún ọ. Ẹ wọn á ní ta ni. Torí ẹ̀ ní mi ò ṣe láìkí kí n máa lọ. Ẹ̀yin ò ṣàkíyèsí mi ni àwọn yọ̀nyọ̀n pásọ̀ tájọ wà, ìdá kan gbogbo àwọn pásọ̀ sẹ́yìn gbó kọ wọn yẹn, éèjì kan náà lájọ wa. Kì í ṣe pọ́n jù mí, kì í dẹ́ ṣe pé mi náà jù wọ́n, bọ́tò ò lè rí mi kí n lọ́dọ̀ wọn torí mo lógo tèmi. Mo fẹ́ kó gòmí ọ́ dá dìde. Mi ì fẹ́ fẹ́ nìkan ṣàtẹ̀gùn. Ẹni tó bá fi ṣàtẹ̀gùn ó lè fọ̀ wálẹ̀ o. Ọmọ ń ṣe dáadáa. Àwòrán ẹ̀gàn ẹ bọ́ kúrò lọ́rùn mi, ẹ bọ́ aṣọ ẹ̀ kúrò lọ́rùn mi. Tó o bá ti wá ń jó, a máa bọ̀, a máa bọ̀. A ti ń lò ń bí kíní olórin tó ráàní pẹ́ ẹ mọ̀, a máa bọ̀. Ọmọ bọ́ áńgẹ́lì bá ṣe ń bọ̀ yẹn, ẹ̀yin wọ́n tó òjò tó mọ́ tó sì báyìí, àmọ́ títún ń rò ọ lọ wíńdò ọlọ́sẹ̀ báyìí, wọ́n kàn dà lé ọ lára ni. Ìwọ nìkan lọ́mọ gbé lọlé kò níra. Tó o bá mọ̀ pé ò ní jójó ń bì, bóyá kó lọ dúró ń ta. Tó o bá dẹ̀ dúró ń ta náà, táńgẹ́lì bá ti ń gbé lọ, tọ́kàn wọ́ ta pé ẹ̀ẹ́n níbi títí ń rún rèé, tó bá ti dà bọ̀ lọ́rùn tí ẹ bọ̀ ọ̀nù. Tí gbogbo yín ò bá rọ́nà lọ, n tá à ń ṣe ṣọ́ọ̀ṣì ò ní túmọ̀. Àwọn kan ti rówó ń ṣọ́ọ̀ṣì. Ayò mo fẹ́ padà sí bí a ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sáyè mọ́ fún á padà bẹ̀. A máa ṣe spiritual, a máa ṣe gbogbo ẹ̀ táì gánà á jà náà. Tó bá pẹ́ tá a bá ti ṣe ti yíyí tán, a tún ṣe wíwá ọlẹ̀ àánú. Níbi mo máa ń wọ̀, níbi méjì tí mo máa ń wọ̀ ni. Tí n bá rí pé nǹkan ti fẹ́ yíwọ́, àwọn tó ń bá mi ṣe máa ń rí mi, màá kàn máa yí ipò ṣọ́ọ̀ṣì báyìí. Ìgbà míì màá kà yóò pé méje. Sọ̀rọ̀ pé kọ́lọ̀ ń fọkàn yẹn balẹ̀. Ìgbà míì ò lè lè méje, ìyá ọ̀kẹ́jẹ́ rẹ̀ kàn mí. Bàṣá yìí tí n bá dẹ̀ ti yí, màá ní wọ́n lọ́hùn ṣàánú fún mi o. Àánú dẹ̀ dìde. Tó bá wù mí, mo lè wọlé àánú yẹn. Tí n bá ti wọ ìbáyìí, màá lọ́lọ́run kò sí nǹkan kan. Tí wọn náà bá ti fi kọ́ra báyìí, mélòó ń lé ẹ̀ síbí? Bó bá ti ń wá ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, Tuesday tọmọ wáyé náà àtijọ́ tá à ń ṣe, wọ́n bẹ̀ gbàdúrà. Gbogbo alájọ débi ayọ̀ wa. Mo lájọ débi ayọ̀ wa. Ó yá gbàdúrà tó mo ní ọgbà. Só ti gbàgbé àwòrán ẹ̀gàn tán wọ̀ tì mí lọ́rùn lónìí ni ó bá ń bọ̀.